بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله. اللهم صل عليه وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, ayin Ànábì wa Muhammad, atọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fún Ànábì Muhammad, Ànábì Muhammad, àsàhábà rẹ̀ tí wọ́n bá mú gbálẹ̀ lọ́wọ́ ẹ̀sìn lásìkò ẹ̀ àtìgbà tó lọ tán, àti àwọn ará ilé ẹ̀ níyàwó lọ́mọ ní gbogbo ọ̀ràn Ànábì sallallahu alayhi wa sallam. Atọrọ àlékún kẹ́ náà bá àwọn náà kó lórí wọn, kó tó fi lórí àwọn kan gbàṣẹ fún wọn nínú àwọn tàbíìn àti àwọn tábì'ù tàbíìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí tó fi lórí àwa náà àti gbogbo tí ó máa jẹ́ràn mùsùlùmí àti mùmìnì tí wọ́n máa wáyé títí tó fi dijọ́ ẹ̀san. Ọlọ́run dákun ṣàlékún kí Ànábì Muhammad, kó ṣàlékún kí Ànábì Muhammad, kọ́lọ́run wọlé abẹ́ kó ṣàlékún dáadáa tiwa náà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìdùnnú, ìfọkànbalẹ̀. Gbogbo yín látòkè ilẹ̀ pátá náà ni mo kí, ààyò ẹnìkan kan lẹ̀ láì kí. Mo kí gbogbo wa pé ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní in tó ti síwájú tá a ti bára wa sọ síwájú nínú àwọn àlàyé lóríṣiríṣi nípa Suratul Baqara tó a nígbà púpọ̀ lẹ́yìn. A ti ṣàlàyé fúnra wa pé ìran èèyàn mẹ́rin tó mú súrà yìí sọ̀kalẹ̀, ìdí ẹ̀ póríṣiríṣi. Àmọ́ ní kókó, ìran èèyàn mẹ́rin kan bẹ ní ìgboro Madina níjọ́ náà. Wọ́n náà ń bẹ gbòòrò Mákà, irú wọn sì ń bẹ káàkiri gbogbo àgbáyé. Wọ́n ń bẹ látàná, irú wọn náà sì tún bẹ lẹ́nìí, irú wọn ò sì ní tán tó fi dijọ́ àlìkìyámà. So àwọn ọ̀ràn mẹ́rin yìí, àwọn náà ní àkọ́kọ́ ọ̀ràn tí Alukur'an tí Ọlọ́run ọba tó kọ́kọ́ ṣàlàyé, tó ṣètò, tó ṣàlàyé fún wa nípa wọn, tó fẹ́ ká mú ẹ̀kọ́ níbẹ̀, ó fẹ́ ká mú àṣẹ ńbẹ̀, ó fẹ́ ká mú òfin ńbẹ̀, ó sì fẹ́ ká mú ìgbésí ayé wa náà níbẹ̀. A ti wá ka àwọn alákọ̀ọ́kọ́, aláwọn mùmìnì, àwọn làwọn sàhábà tí wọ́n gbà fún ànábì dénú dọ́kàn, tójú tẹ̀yìn, tí Islam wọn ò yẹ̀ bàtà ànábì bẹ láyé àtìgbà tó lọ tán, tí Islam wọn ò yẹ̀, tí wọn ò sì sojú méjì pẹ̀lú ànábì. Àwọn ẹlẹ́ẹ̀kejì làwọn kèfèrí, àwọn yẹn ò gbà fún ànábì sallallahu alaihi wasallam, wọn kò sì tó wọn gbà fún àwọn àgbà fún ọ ní ọjà ní mo fẹ́ tà tí wọ́n kílẹ̀. Àwọn ọ̀ràn ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Àwọn ọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta làwọn mùnáfẹ̀kì tí wọ́n lè láwọn ò gbà, wọ́n gbọ́n ìdí tó jẹ́ kó yé wọn lọ́kàn àwọn wọn bá mọ̀ wọn lọ. Àwọn làwọn mùnáfẹ̀kì. Àmọ́ tó wọn ti wọ́n ṣe gbà yìí, Ọlọ́run bá tú àṣírí wọn fún ànábì sallallahu alaihi wasallam láwọn eléyìí wọn ò ṣe gbà wọn yìí ṣe ẹni òtítọ́, wọn gbára lé wọn. Àwọn ọ̀ràn ẹlẹ́ẹ̀kẹrin, àwọn náà Yahudi àtàwọn náà, àwọn tó sọ pé àwọn ń tẹ̀lé tírà ànábì Musa èyí tó wá ànábì sallallahu alaihi wasallam tó dé, àti àwọn Júù àtàwọn Kristi, wọn sọ pé àwọn ń tẹ̀lé tírà Ànábì Isa èyí tó wá lẹ́yìn tírà ànábì Muhammad sallallahu alaihi wasallam tó dé, ìyẹn Jésù, àwọn tó láwọn ń tẹ̀lé. Àwọn ọ̀ràn ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Wọ́n ṣàlàyé fúnra wa nípa Suratul Baqara pé ááyà bíi márààrún aláwọ̀kọ́ sí mẹ́fà tọ́lọ́run bá fi ṣàlàyé nípa àwọn ọ̀ràn yìí. Ááyà márààrún yẹn, àwọn ọ̀ràn mùmínì, àwọn ọ̀ràn aláwọ̀kọ́ yẹn lọ́lọ́run fi ṣàlàyé àtú fúnra wa. Èní a fẹ́ máa gbéyẹ̀wò ní àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọ̀ràn ẹlẹ́ẹ̀kejì, àsìnfò fẹ́ni, àwọn tó wà ní category two, àwọn number two category, second, so àwọn àti number three. Àwọn eléyìí láti ayé kẹfà fi dé àyà 20 nínú Suratul Baqara, ọ̀rọ̀ wọn lọ́lọ́run ọba ń sọ. Àwọn náà làwọn wo? Àwọn náà ni àwọn kèfèrí pọ́nbélé gẹ́gẹ́ bí Abu Lahabi àti Abu Jahali àti àwọn mùnáfìkì, àwọn sèyí sọ̀hún nínú àwọn mùnáfìkì. Àwọn àwo gan, kí ni bóòlù àṣírí wọn ṣe tú, bóòlù ànábì ṣe mọ̀ ń pa wọn, kí ni ìdájọ́ wọn, kí lọ́lọ́run ọba sọ fún wa ń pa wọn la fẹ́ máa gbé yẹ̀wò. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون. الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون. أولئك الذين اشتروا الضلالة، أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. Subhanallah al-azim. Áyà tá a kà yìí, péjì kan náà, àwọn ọba fi bẹ̀rẹ̀ rẹ̀ ní pé àwọn kèfèrí, gẹ́gẹ́ bí n ta ṣe fún ta ṣàlàyé fún wa, áyà méjì náà lọ́wọ́ ọba fi ṣàlàyé wọn. Àwọn òwúlọ̀ aláwọ̀ kọ́ àwọn kèfèrí? Innal ladhina kafaru, dájú tó dájú ni tí ò sí èméjì ń bẹ. Ìwà Nabi sallallahu alayhi wa sallam ọ̀rí ni alladhina kafaru, àwọn tí wọ́n ṣe bọ̀ pẹ̀lú Ọlọ́run, sawa'un anzartahum. Ìwà Nábì ṣe wáàsí fún wọn ní o. Al-inzar, òun náà ní ìkìlọ̀, ọ̀rọ̀ tí ó mú kí ní pé mò ń sọ fún ọ ní tí ọba ní á ṣe ni, ẹni tí ò bá ṣe, ọba sọ pé níyà tí ó jẹ́ ní o. Ìyà ó jẹ́ bò nínú ìyà yẹn, túbú ni o. Tó bá fi sínú túbú tán, yóò wà ní kán dé ṣẹ́kẹ̀ṣẹkẹ̀. Tán bá tún dé ṣẹ́kẹ̀ṣẹkẹ̀, yóò wà ní amúnibúlá lójúmọ́, kò tún wá ní jẹun. Tó bá jẹun, ara rẹ̀ oúnjẹ yẹn jẹ́ bí ásìdì tó máa bà á lára jẹ́. Kó wá ṣàlàyé gbogbo pé ní ìdárùn níta pé ní ìdárùn, ìkìlọ̀ tó mú àlàyé ìyà dání. Àánzártàhún, ìwà Nabi sallallahu alaihi wasallam, ó ṣe kìlọ̀ fún wọn ni o. Àmúlámùtò ń fi ń àbọ̀ tí ẹ̀wà wọn sùn wà nábì ẹni àwọn ti sọ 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 La yu'minu, kò sí bọ́ ṣe fẹ́ wí, wọn ò ní gbọ́ Ọlọ́run bá gbọ́, wọn ò ní gbọ́ Ọlọ́run bá gbọ́. Ẹ̀yin náà wọ hikma ń bẹ̀ yẹn, kí èèyàn rán yẹn ń sẹ́ ó wá láwọn tí mo rán ọ lè bá yí òwú ànábì wọ́n ti wọ́ Rasul ọ̀sọ́ ọ̀sọ́ ọ̀fún wọn lẹ́tà mi, ọ̀fún wọn lẹ́tà mi, kó sì tún máa sọ tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ fún. Mo fẹ́ kẹ́ ẹ gbé sí, ká gbé sí ọpọlọ wa, ká wò ó bá Ànábì sallallahu alaihi wasallam ṣe rí. Dídá Ànábì sallallahu alaihi wasallam rírí ṣe ní ó kọjá tí ọmọ ènìyàn lè sọ pé lóun mo gbọdọ̀ rí bá Ànábì ṣe rí. Ọlọ́run wa ló dáa bó ṣe dáa yẹn. A lè kọ́ dáadáa lára ẹ̀. Kò sẹ́ni tí wọ́n ránṣẹ́. For example sìn, kéèyàn gbaṣẹ́, kó gbaṣẹ́, kó lọ fẹ́ ṣiṣẹ́, kó wọ́n sọ pé iṣẹ́ tó gbà yìí o, ọ̀ lè rere ń bẹ́ o. Kọ́ ọ bá fi gbogbo àárọ̀ àtọ̀sán ìyẹn ọ̀rọ̀ kí wọ́n ní wọ́n ṣe wàhálà sí. Ànábì sallallahu alaihi wasallam ma'a dhalika tó tí nàbí ò padà lórí iṣẹ́ Ọlọ́run ọba. Ó jẹ́ títí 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 ni ó tún ní ẹ̀tọ́, ó tún lágbára kó ṣépèlé wọn. Ànábì sallallahu alaihi wasallam ṣépèlé wọn, ó tún bẹ̀rẹ̀ náà pé kọ́ ọba kó gẹ́gẹ́ wọn ni kò ànábì ò kàn lórí kọ́lọ́ ọba lè fi wọ́n mọ̀nà, ó sì fi àìmọye àwọn tán lè nu wọn lọ́ọ̀bá fi wọ́n mọ̀nà. Yu'minun, wọn ò ní gbà ó nítorí kíni? Sábàbí tí mo fi khatama Allahu ala qulubihim, Ọlọ́run bá ti sílì ọkàn wọn pa ni. Ìṣe Ọlọ́run, kádàrá Ọlọ́run bá ti ṣẹ mọ́ wọn látara ọkàn. Ọkàn nú wọn ti dí pẹ̀tà, ó ti dí. Bí kéèyàn gbẹ́ ilẹ̀, kéèyàn máa gbẹ́ ilẹ̀, kí wọ́n lòun wá ihò lórí àpáta, kí wọ́n sọ fún pé kò sọ́nà ń bí ìwà dandan òun ó la ọ̀nà síbẹ̀. Khatama Allahu ala qulubihim, ọ̀ lè rí ọ̀nà ń bẹ̀ yẹn láéláé, ọ̀nà ò ṣe é rí bẹ́ẹ̀. Ọkàn wọn lọ́wọ́ bá ti di ìpàdé. Wa ala sam'ihim, wa ala sam'ihim, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti di etí gbọ́ wọn, wọn ò lè gbọ́. Kò sí ní tẹ́ fẹ́ fún wọn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wí, wọn ò ní gbọ́. Wa ala absarihim, ìtumọ̀ méjì làwọn afá tún bí àwọn afẹ́ ní tafsir. So mo máa ń sábà ṣàlàyé fún wa níta bá ti ń wò ó padà síbi kí làwọn afá wá wí nínú àwọn afẹ́ tafsir. Ìjọba lọ sí Ibn Kathir, ìtumọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn afá gbé wá láàrin yìí ní ọ̀nà tó jinlẹ̀ jìdò nínú kéwú. Àmọ́ èyí táwa ń ṣe ní káràǹfààní mú ni, àmọ́ tó ń bẹ́ẹ̀ náà ẹ̀ alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé Ọlọ́run ọba ti di ọkàn wọn, wa ala sam'ihim, ó ti di etí gbọ́ wọn látara pé wáwò yẹn conjunction ni a fi so ọ̀rọ̀ pọ̀ ni. Bó ṣe di ọkàn náà ló di etí, ó di gbígbọ́ wọn, wọn ò lè gbọ́ wọn nígbà tọ́lọ́run. Wa ala absarihim ghishawa, àbùsọ́ọ̀rù wọn, ojú wọn tí wọ́n tún fi rí pé ní àmì Ọlọ́run ọba ni, inna hadha min ayatillah, eléyìí àmì Ọlọ́run ọba mo ṣe tó báyìí káwá ní òlẹ́ni tó dáa. Bóò ní ilẹ̀ ó ṣe tó báyìí káwá ní òlẹ́ni tó dáa. Ọ̀rọ̀ tí ń sọ yìí láti ibi tí mo wà yìí, àwọn brother Maruf tó connect wa, àwọn wà New York, èmi ń sọ láti ẹ wo thousands of miles tó wà bẹ̀ yẹn. Táwọn pé ní ẹni tó ṣe irú tá a fi ń connect ara wa yìí ò ní mọ Ọlọ́run. Áyà ni àmì Ọlọ́run ni, bó ṣe wá jẹ́ àmì Ọlọ́run ọba tó ná khatama Allahu ala qulubihim, ẹni tọ́lọ́run ọba ní fẹ́ kú mọ́nà òní mọ́nà. Sam'ihim wa ala absarihim, èyí tí wọ́n tún fi rí gan Ọlọ́run ọba ti dé pa. Ìtumọ̀ aláwọ̀kọ́ nù ká tún gbogbo ẹ̀ lórí khan, lórí alkhatimu, pé gbogbo ẹ̀ Ọlọ́run ọba ti sílẹ̀ pa. Kan àwọn àfà wọ́n sọ pé ní ó tún ìtumọ̀ rẹ̀ ní pé ní sọ pé ní khatama Allahu ala qulubihim wa ala sam'ihim, ìpè ní Ọlọ́run ọba ò ká dípa tọ́lọ́run ọba dípa tó jẹ́ sí pé ló ti ní kọ́kàn yẹn dípẹ́ta, ó ti ní kó le kókókókó tó ju òkúta lọ, kò sí ní tó lè rọ̀ nǹkan níbi nǹkan méjì ní ọkàn wa ala sam'ihim àtẹ̀tí gbọ́, àwọn méjèèjì ká so mọ́ra wọn, ká wá fi rírí lẹ̀ sẹ́gbẹ́ mi. Àwọn àfáà ní kí ló dé bóòlù àṣẹ wà wípé àyà Kùránì mi ti ṣàlàyé rẹ̀ nínú sọ yà fi àmì tọ́lọ́run ọba sọ pé ní man ittakhadhahu hawa wa adallahu Allahu ala wa khatama ala sam'ihi wa qalbihi wa ja'ala ala basarihi ghishawa faman yahdihi min ba'di Allah afala tadharun. Afara'ayta man ittakhadha ilahahu hawa, ẹni tó ṣé wò rí ni wà nábì ò rí ni, ẹni tó sọ wípé ní òun tóun fẹ́ ṣe pẹ̀lú táwọn òjíṣẹ́ Ọlọ́run, òun ò ní tóun fẹ́ lérò tóun ò mà tó wọ́n ṣàlàyé fún tó báyìí ní Islam ṣe tẹ́lẹ̀ tó lóun ò ní tóun fẹ́ ṣe èyí tóun mọ̀ tóun ti ó correct o kò correct inú Islam náà ló fẹ́ máa ṣe lọ. Ittakhadha ilahahu hawa, ìfẹ́ ẹnu ẹ̀ ló mú lọ́lọ́run ọba rẹ̀.
Wa adallahu Allahu ala ilmin wa khatama ala sam'ihi, bí ta fẹ́ lónìí, khatama ala sam'ihi wa qalbi. Ọlọ́run ọba ti wá, ó ti sílì ọkàn rẹ̀, ó ti sílì ọkàn rẹ̀ pa, etí rẹ̀ ó ti sílì ẹ̀ pa, àtọkàn ẹ̀ méjèèjì lọ́lọ́run ọba kójọ ń bì kan ló kójọ sójú kan bì. Wa ja'ala ala basarihi ghishawa, ẹ̀ pé ghishawa tọ́lọ́run ló sọ́nà tó bá gbogbo ó wá mú àwà nǹkan fi olórí di ojú yẹn téèyàn fi rí náà, ó wá mú yẹn wá lẹ́wọ̀n lójú ojú rẹ̀ pa. Khatama ala basarihi ghishawa, ja'ala ala basarihi ghishawa, Ọlọ́run ọba wá mú tí òfin ní rí náà, ó wá lẹ́wọ̀n lójú. Faman yahdihi min ba'dillah, ìwà sọ fún mi ní ẹ̀sọ́ fún mi, ta ló bí ẹni bẹ́ẹ̀ mọ̀nà lẹ́yìn Ọlọ́run ọba? Afala tadhakkarun, ẹ̀yin ẹ̀wọ́ dáadáa ni, kò sẹ́ tó lè fi mọ̀nà. Bí àyí ìní túmọ̀ sí ní fínà àfáà tí wọ́n sọ pé lọ́nà méjì tó àyà Suratul Baqara yẹn, àyà ẹlẹ́ẹ̀kejì yẹn, wípé lọ́nà méjì àlègbà tù. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ká ní gbogbo ẹ̀ ó wà ní àtàfi ó tẹ̀lé ra wọn, àbí ká sọ pé ká tún bá ṣe tù yìí. Gbogbo ìtọ́lọ́gbà tún bẹ́ẹ̀, èyí tó jẹ́ kókó bẹ̀ ni pé ọkàn wọn ti dípa, etí wọn ti dípa, subhanallah, ojú wọn náà ti dípa, wọn ò ní rí ọmọ, ò ní gbọ́ òdodo, ọkàn wọn gan ò ní gbà á, etí wọn gan kò ní wọ̀. Walahum adhabun adhim, ìyà ẹlẹ́tẹ̀ eléro, ìyà ẹlẹ́tẹ̀ eléro wọn bẹ jáde kì á ní àwọn abad, ìyà tí ó máa bẹ fún wọn forever, tí ò sí tó lè gbé wọn kúrò bẹ́ẹ̀. Ìyà náà tóbi púpọ̀, yóò sì máa bẹ gbére ni. Tọ́ ayé méjèèjì lọ́lọ́run ló fi ṣàlàyé àwọn kèfèrí. Tá a bá ń sọ̀rọ̀ pé Abu Lahab, tá a bá ń sọ̀rọ̀ Jahali, àwọn àti nínú àwọn wọn, nínú àwọn ọmọ wọn tí wọ́n pa wọ́pọ̀ tán fìyà jà Nabi sallallahu alaihi wasallam, lè jáde tó tún dé padà tí wọn ò tún gbà sílámù, tí wọn ò tún sọ láwọn nígbà lọ́wọ́ rẹ̀ tí wọn ò sì gbà. Àwọn wọ̀nyí àwọn ní kèfèrí tí Ọlọ́run bá ń sọ pé ọ̀rọ̀ wọn ti jù tó fi àṣírí wọn hàn Nabi sallallahu alaihi wasallam. Àwọn ẹlẹ́kẹta yìí ńlá fẹ́ bẹ̀rẹ̀ yìí, àwọn wa náà mùnáfìkì. I really want you to think, to ponder, follow what you say, what we want to show you in the whole Quran. Why Allah subhanahu wa ta'ala discuss and explain us to me and you about al-munafiqun, hypocrites. Ọlọ́run kúrò kún ṣàánú wa. Tá a bá sọ nísìnyí pé ní àwọn bàbá wa mùsùlùmí, àwọn bàbá mi ni wọ́n, àwọn bàbá wọn mùsùlùmí ni wọ́n, ẹlòmíì àáfà bàbá rẹ̀, àáfà bàbá tó bí, bàbá tó bí òun náà àáfà ni, bàbá bàbá rẹ̀ àáfà ni, bàbá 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 rẹ̀ àáfà ni, bí ọ̀nà 10 15. Ó dẹ̀ ẹlòmíì ó tún fi ṣe pé àáfà mi ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́, àáfà ti pọ̀ nínú wọn mi, àáfà ti kíní kan. Kò sí bí ó ṣe lè jẹ́, àmọ́ kò sí assurance yẹn lè má jẹ́, àmọ́ kò sí assurance pé èèyàn ní jẹ́ mùnáfìkì. Kò sí assurance pé ní jẹ́ mùnáfìkì àbí bàbá rẹ̀ jẹ́ mùnáfìkì àbábúrò jẹ́ mùnáfìkì. Ibi yìí pé question tí wọ́n bí ní ìjọba ibi ṣé ìbẹ̀ láàrin mùsùlùmí àti mùmìnì, ibẹ̀ ló ti wọlé. Àgbọ̀yé ń bẹ̀. Òótọ́ ni lọ́pọ̀lọpọ̀ bàtà bá sọ ọ̀rọ̀ gbólóhùn méjèèjì yìí, tá bá sọ pé mùsùlùmí, tá bá ti sọ, tá bá dá sọ ní ọ̀rọ̀ ẹyọ kan, mùsùlùmí náà ni mùmìnì. Tá bá ní al-mu'minun náà ni mùsùlùmí, tá bá ti dá, tá bá ti gbé kalẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ nígbà tá bá ti sọ méjèèjì papọ̀, tá bá ti sọ méjèèjì papọ̀, nufarriq bayna al-kalimatayn, à á ṣe yàtọ̀ méjèèjì, yóò yàtọ̀ síra wọn. Àbọ̀rọ̀ dákan sọ pé ní à he is a Muslim, níta náà ní pé he is a mu'min, ẹni tó ní gbà. Àmọ́ tó bá ti pé ní à ń sọ̀rọ̀ nínú sẹ́ńtẹ́ǹsì yẹn, àwọn gẹ́gẹ́ bá a ṣàlàyé ẹ̀ mú ṣàlàyé ẹ̀ sọ fún orí mi, àwa ń sọ nínú wọn àti àlẹ́ sọ̀sọ̀lá wa láti bá a fi lè fi ọ̀rọ̀ náà lélẹ̀. Àwọn bá a bọ̀ náà, mo fẹ́ ká prepare ọ̀gá wa dáadáa, ká check ara wa. Are you munafiq or not? Am I a munafiq or not? Munafiki ò máa fa o. Munafiki ò mọ̀ pé ẹjẹ́ àfa o. Munafiki ò mọ̀ pé ẹjọ́ ní mímọ́ o. Ó kó hadith sórí, wallahi kò jẹ́. Kò kọ́kọ́ sí bó ṣe fẹ́ mọ̀ tó náà, ò lè mọ̀ bí àwọn sàhábà. Ò lè mọ̀ bí àwọn tán wà láyé Ànábì sallallahu alaihi wasallam tán dẹ̀ tẹ̀lé. Kò sí. Torí àwọn wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ realities lọ̀pọ̀lọpọ̀ èyí ló jẹ́ fún wọn. Tòun ti bẹ́ẹ̀ munafiki ń bẹ ní lásìkò náà. Munafiki ń bẹ. Kèfèrí òwúlẹ̀ wọ̀ Islam tí wọ́n kéré iná lọ straight. But munafiki Ó lágbára gan. Àwọn ọba sọ pé ní wa minan nasi man yaqulu amanna billah. Ó wà nínú àwọn èèyàn láwọn tí wọ́n mọ̀ sọ pé amanna billah, wọ́n máa kílẹ̀mù yìí, máa kílẹ̀mù pé àwa gbọ́ lọ́wọ́ bá gbọ́. Tá máa ń sọ̀rọ̀ mùmìnì, wọ́n sọ̀rọ̀ ìmọ̀, Alhamdulillah, àṣẹ̀ṣẹ̀ ṣe dáadáa kàtà, kódà ṣe fáwọn èèyàn ló jẹ ni, àṣẹ̀ṣẹ̀ dáwà tán ni, mo bísí ní Ramadan gan, mo máa ń give lecture níbi báyìí lọ́hùn, màá tún lídìí sọ̀látù tarawih, màá tún ṣe kìyàmù lẹ́ẹ̀, màá tún fáwọn èèyàn ló ń jẹ, mò ń tọ́jú ẹbí mi, mò ń tọ́jú ilé mi, gbogbo ẹ̀ pátápátá kò ní kí ẹ mọ̀ jẹ́ mùnáfíkí. Fàlẹ̀ ìyáàdù billahi, ọlọ́dà kò sọ ọ́ bẹ́ẹ̀.
Àmín.
Minan nasi man yaqulu amanna billah. Ṣé ẹ tún wá rí tó wá burú nípa nifaq, nípa hypocrisy tó burú gbà ní ìpele Ọlọ́run tó bá nàbí sallallahu alaihi wasallam la ta'lamu, ìpè ní wà nábì ò lè mọ̀ wọn, nahnu na'lamuhum, àwọn Ọlọ́run la mọ̀ wọn. Ànábì, wàláhi alazim, Ọlọ́run ọba ló ń kà wọ́n fún ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ńlọ́lọ́run sọ wa lọ́wọ́ ẹni tí ń sọ ni tá a mọ̀.
Tá ò sọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò máa mọ̀ ní pé ń da sáàkì ìwọ lọ wà ń bẹ̀, wọ́ lọ wà ń bẹ̀, wọ́n sí lẹ́yìn ẹ̀. Ìyẹn jẹ́ hikma fún ẹwọ life social media. Àdèmọ̀sí fẹ́ bá ṣe Ọlọ́run mọ ìyàwó yẹn wò wá sí, Ọlọ́run mọ ìyàwó yẹn tá padà wò, tá bá padà rí likes, tá a rí follower, tá a rí comment, á feel relieved. Kò mí ní pé gbogbo ẹni tó ń wo náà ló gbọ́n tó ń sọ. Kò mí ní pé gbogbo ẹni tó dẹ̀ ń follow ẹ̀ náà ní tó ń wí. Ẹlòmíì náà ń wo pé kí ló wí, kí ló fẹ́ wí, kí ló fẹ́ ṣe, kí ló worth. Èyí tí wọ́n rò pé wọ́n celebrate yẹn kò rí bẹ́ẹ̀. Ọ̀ wá lè mú kankan. Ẹni tí ò fi ọ̀yí lè jọ máa yẹ ẹ, ẹni tí ò yí lè jẹ́ ìyá ẹ, ẹni tí ò fi ọ̀yí lè jẹ́ bàbá ẹ, ẹni tí ò yí lè jẹ́ ìyàwó ilé ẹ, ẹni tí ò fi ọ̀yí lè jẹ́ ọmọ ẹ, ẹni tí ò fi ọ̀yí lè jẹ́ ọkọ ẹ. Mùnáfíkí kò sí fọ́ọ̀mù tí ò lè gbà wá, Ọlọ́run kò sọ abẹ́.
Àmín ya Allah.
Minan nasi man yaqulu amanna billah. Ẹgbẹ́ nínú àwọn èèyàn tí wọ́n máa sọ ipe ní àwa gbọ́ Ọlọ́run ọba gbọ́. Amanna billahi wa bil yawmil akhir. Ṣé ẹ ti rí? An tu'mina billahi wa rasulihi. Ká gbọ́ Ọlọ́run ọba gbọ́, ká ní kálímà ṣàhádà nìyẹn. Wal yawmil akhir, ká gba ọjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà gbọ́, méjì nìyẹn nínú òpó ìmán tó lágbára jù. Wa ma hum bi mu'minin, wà nábì má jẹ́ tán, ma hum bi mu'minin, wọ́n ṣe mùsùlùmí. La ilaha illallah, wọ́n ṣe mùmìnì. Ẹ̀rí bẹ́yẹn, ẹ̀rí bẹ́ẹ̀ kò pé ní ma hum bi muslimin, kò sọ pé ní wọ́n ṣe mùsùlùmí, wọ́n ní wa ma hum bi mu'minin, wọ́n ṣe mùmìnì. Ara inú àyà tó fi ọ̀rọ̀ yẹn tó fi ṣe ìyàtọ̀ nù. Ara inú àyà tó fi ṣe ìyàtọ̀ mùsùlùmí àti mùmìnì nìyẹn. Mùsùlùmí lè gba Islam kó sì jẹ́ mùnáfìkì, bí ọ̀rọ̀ tí mo sọ ń jẹ́ òní. Kì í o yóò máa jẹ́ mùsùlùmí ni, àmọ́ kì í ṣe mùmìnì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ wò ó, ẹ jẹ́ olójú èjì, Ọlọ́run jẹ́ kó dáa fún yín. Ẹ jẹ́ ká wò ó ní kí láti ń pè ní Ànábì Lúùtù alam. Al-Qur'an sọ, nígbà tí Al-Qur'an sọ ń pa àwọn fámìlì, Al-Qur'an sọ pé ní fa akhrajna man kana fiha minal mu'minin. Àwọn tó jẹ́ mùmínì nígbà tí omi tó fà, tí omi dé, tí wàhálà dé, la ilaha illallah, nígbà, sorry, Lut, Ànábì Lut, nígbà tí ìyà Ọlọ́run bá dé tán, màláìka dé, tí àwọn tí ó ń pe ìyàwó ẹ̀ pé ní kó wà, kó má kó sínú ẹni ègbé, tí ìyàwó rẹ̀ ní rárá. Mùnáfìkì ni ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀ ni. Ọlọ́run wọn sọ pé fa akhrajna fiha minal mu'minin man kana fiha. Àwọn tán bẹ́ẹ̀ náà mùmínì, àwọn Ọlọ́run ọba òde ìyà jẹ wọn. Afẹ́fẹ́ ò gbé wọn lọ, atẹ́gùn ò gbé wọn lọ, omi ò gbé wọn lọ. Fama wajadna fiha ghayra baytin minal muslimin. Àmọ́ o kò ààrí gbogbo tó ṣe pọ̀ tó èyí kan ṣoṣo ìlàrí inú wọn tó ní ẹ̀wọ̀n kan tọ́lọ́run sọ. Ìran kan náà ni o, ìran Lúùtù náà nìyàwó ẹ̀ wà. Àmọ́ ńgbà tó jẹ́ pé ńgbà tọ́lọ́run fẹ́ la àwọn tó la ìyàwó Lúùtù ò sí ń bẹ̀ torí kíni Ọlọ́run bá ní fa akhrajna man kana fiha minal mu'minina. Àwọn tí wọ́n wà ń bẹ̀ nínú àwọn mùmìnì tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lálà. Àmọ́ o, nípa pé ilé mélòó ló gbà sílámù, ilé kan ṣoṣo náà ló gbà sílámù. Ọlọ́run wá lo kẹ́límà mùsùlùmí níbí látàkì ni ìyàwó Lúùtù bẹ̀ torí mùnáfìkì ni.
Ìyàwó ànábì Ọlọ́run.
Ẹ tún máa wo ẹja wọn ló ń Suratul Hujurat níbi tọ́lọ́ ọba ti sọ pé qalatil a'rabu amanna. Nígbà tí alárúbáwá ń sọ amanna, tán sọ pé ní àgbọ̀lọ́wọ́n ọba gbọ́, àwa ti ní ìmánì. Qul lam tu'minu. Ànábì sọ fún wọn kíákíá, dápára sí wọn lẹ́nu pé lam tu'minu.
Ẹ̀yin ẹ̀ ní ìmánì, ẹ̀ ṣe mú, walakin qulu aslamna, àmọ́ ẹ sọ yí pé láàgbà Islam, ẹ ní mùsùlùmí ni wá. Ẹ wí, ẹ má sọ pé àmánà, ẹ má sọ pé àgbàgbọ́ mọ́, ẹ sọ pé ní aslamna, mùsùlùmí ni wá, ẹ má ní mùmìnì ni yín. Walam yadkhulul ìmánu fi qulubikum, ìmánì èèwọ̀ ọkàn yín. Ó nígbà tí ìmánì bá jókòó kò farabalẹ̀ ń bẹ̀, ìmánì ní farabalẹ̀ sí ìyẹn lọ́kàn. Ojú ayé lẹ́yìn ṣeun, ojú ayé lẹ́yìn ṣeun. Subhanallah ilà àdìyẹ ẹ tún máa wò ó gẹ́gẹ́ bí hadith inú hadith tó jẹ́ Sa'd bin Abi Waqqas ila nabiyyi sallallahu alayhi wa sallam faqal. Sa'd bin Abi Waqqas, ànábì ń pín nǹkan ni, ó bá rí pa ànábì ń pín kíní, ó sàn ní ti kálukú sí nínú tó jẹ́ ìtẹ́lẹ́tọ́ sínú tánàbí sọ̀sọ́là mú pín. Ó wá ń sọ fún ànábì pé ní àtọ́ ìsá wàlá fúlànà, ọ fún gbogbo àwọn èèyàn, ọ fún àwọn èèyàn, bọ́tú òfin lágbájá wà láàárọ̀ mú dẹ̀ ní pé nífa kí ló ní tí wà nábì òfin. Faqala lahu nàbí, ànábì bá sọ fún mi pé ní àwọn mùsùlùmí, ọ̀rọ̀ pé mùmìnì ni àbí mùsùlùmí? Hadith sahih. Ṣé ọ̀rọ̀ pé mùmìnì ni àbí mùsùlùmí? Sakat, ó bá dákẹ́. Thumma qala, ó bá sọ pé wallahi inni la arahu mu'minan, pé mùmìnì ni. Àti qala lahu aw muslimin, pé mùmìnì àbí mùsùlùmí? Fasakat, ó bá dákẹ́. Ó bá tún sọ lẹ́ẹ̀kẹta pé ó rò pé mùmìnì ni. Àbí sọ fún pé ní mùmìnì lọ́rọ̀ ó sì ní àbí mùsùlùmí? Ó bá dákẹ́. Látara pé ní kò yé, ó wá dàbí pé ànábì ń sọ fún wípé ní ẹni tí wọ́n ń tọ́ka sí yìí wípé ní mùmìnì ni yìí pé júpọ̀ mùsùlùmí lọ. Ṣẹ́sì máa ànábì ò ní dákọ̀ pé lágbájá ọmọ lágbájá mùnáfìkí ni? Ànábì ò tú àṣírí bẹ́ẹ̀, ọba ló fi hàn án. Ó kéré náà tí ànábì sallallahu alaihi wasallam tí ó sì ìṣára rẹ̀, tí ó sì ìṣára àwọn jáde bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run bá fi yé ànábì sallallahu alaihi wasallam. Ìwà fìkí, ìwà tó bí Ọlọ́run bá nú jù ní. Ẹ tún máa wò bákan náà, Ọlọ́run sọ bí Al-Qur'an náà ní al-munafiqina fi ad-darki al-asfali minan nar. Àwọn mùnáfìkí lọ́lọ́run ọba lòun ó fi tẹ́ ìsàlẹ̀ náà tí náà pín sí làwọn. Ẹ̀yin náà dáná, tẹ́ bá dá ẹwà náà tó bá kẹ́ ẹ̀ tí náà kẹ̀ gan, ẹ̀ rí pé ìsàlẹ̀ rẹ̀ ní ti máa kẹ̀ wá, láfẹ́fẹ́ ti máa gbé wá.
Ibi tó ti lágbára jù ní ẹ̀.
Tí ó ti lágbára jù. Ọlọ́run ò ní kèfèrí mẹ́wàá ń bẹ̀, ó ní mùnáfìkí ni. Látara pé ìmọ̀ sojú méjì, brothers and sisters, nínú ìwà tó bí Ọlọ́run ọba lójú. Ẹ tún lọ lè jẹ́ àwò ìbẹ̀rẹ̀ Suratul Munafiqin, sorry, Suratul Munafiqun, ní ìbẹ̀rẹ̀ Suratul Munafiqun, ẹ wo nǹkan tí tọ́lọ́run tó sọ ń bẹ̀: idha ja'aka al-munafiqun, tí àwọn munafiki bá wá bá wà Nabi sallallahu alaihi wasallam, qalu nashhadu innaka la Rasulullah. Tó máa ń sọ fún wọn pé àjẹ́rìí ibi ní òjíṣẹ́ Ọlọ́run ọba ní àwa gbà fún ọ. Wallahu ya'lamu innaka la Rasul, kúrò Ọlọ́run tó dá ọgbọ́n kó jíṣẹ́ rẹ̀ ní ọ́ tó tọ́ sí ni Ọlọ́run máa nábì ló jíṣẹ́ rẹ̀. Wallahu yashhadu innal munafiqina lakadhibun. Ẹ̀wọ̀n kan tọ́lọ́run bá wí, Ọlọ́run bá ní òun jẹ́ òun tó ń jọ òun Ọlọ́run ọba tó ń dá wa, tó ń dá òun náfìkì, tó ń dá òun òun mà kó kùn wọn. Nínú tí ẹni tọ́lọ́run bá fi àdánwò kà kókó jẹ́ mùnáfìkì, nínú àdánwò tí ó ní ni pé yóò parọ́, kò sí ní tẹ́fẹ́ fi kún láyé, yóò parọ́. Ànábì sọ̀rọ̀ ti kà fún wa pé nínú àwọn àmì mùsùlùmí, àmì mùnáfìkì tèmi mọ̀ tí wọn náà mọ̀ ọ́n, idha haddatha aw idha hadatha kadhiba, tó bá fi sọ̀rọ̀ ẹ má tó sọ̀rọ̀ rẹ̀ lọ́nà ẹ̀jẹ̀.
Allah.
Wa idha wa'ada, ènìyàn gbọ́dọ̀ fi wà very careful. Gbogbo tí èèyàn bá ń ṣe, tó bá ti fáwọn èèyàn promise, make sure wípé o ṣe kíní yẹn, o fulfill the promise yẹn. Tó o bá ti rí ṣe, járíà rẹ máa já pé ìkànnù wa mùnáfìkì mu ní yìí. Gẹ́gẹ́ bíi pé tó bá lọ kírun lásìkò, tó máa dùn ó pé ní Ọlọ́run ti ẹ̀gbá, Ọlọ́run ò gbà bọ̀tọ̀ ọmọ yìí pé ní ìkànnù wa mùmíní ni mo wù yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó bá ti dádéhùn, tó bá fulfill àdéhùn yẹn at that moment, jíkẹ́rù bá ọ pé kanú wa mùnáfìkì lọ wù yìí. Wà ìdá wà á làfà, nígbà tó àkàlà, nígbà tó bá ṣe àdéhùn, yíyapa àdéhùn ni ẹ̀ẹ́dẹ̀ nǹkan sí lọ́wọ́ kẹwàá ní àmánà ní bá wa gbé pamọ́, yóò dalẹ̀ àmánà yẹn ni. Nínú àwọn àwa mùnáfìkì ni ìmí bí àìríwáyà mi ó fi kún wípé ní nígbà tó bá jà, tó bá báyà jà fájẹrò, tẹ bá fẹ́ mọ kejì, ẹ bá fẹ́ mọ mùnáfìkì tó ní agbára, tó bá jà ẹ nígbà èyí tá a kà á lè mọ̀mọ́ yìí, tó bá ní àpẹẹrẹ rẹ̀ lára tètè, mùnáfìkì ò lè parẹ́ o tálíkì àmọ́ fìdí o. Mùnáfìkì ò ní tán láyé tálíkì àmọ́ ìdí kọ́lọ̀ kó sọ wá bẹ́ẹ̀. Eléyìí tó wá bá àsìkò tá a wà yìí mú jù, Ó ní mùnáfíkí ẹ̀sìn, mùnáfíkí ẹ̀sìn. Kálukú wa la ní tá a bá bọ̀ tẹ́lẹ̀, àmọ́ bójú wa ṣe ń là sí Ìsìláàmù sí, báwọn sàhábà ṣe ń dírọ́pù tó wọ́n tí Kùránì táyà kan bá sọ kalẹ̀ lẹ́ni ẹwọ́ tí mímu bó ṣe ta ni wọ́n kọ́ ọtí mímu dùn nígbà tán tó bá mú mọ̀kàn gbádùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dúdùn Kristi kọ́ ni mo ń sọ pọ̀ tó mọ̀ pé kí ní sáà fi mú. So kéèyàn wá lè fi ilẹ̀ fún Ọlọ́run, kó lè fi ilẹ̀ fún torí tọlọ́run, fún torí Islam, kò easy. Àwọn sàhábà drop ẹ̀ ni. Ọlọ́run ní a máa ṣe báyìí mọ́, wọ́n sì ń drop ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ní báyìí ní ká máa ṣe, wọ́n ń drop ẹ̀. Èyí tí wọ́n náà ń ṣe, wọ́n wá evidence láti máa support wa mùnáfíkì tó ọba ń wù. Àti bá ayé débi wípé ní bí máa ṣe pọ̀ tó yìí, wàláhì tàláhì fún billahi al-azim, tí èèyàn bá wà burúkú, tí bá hùwà burúkú, tó bá fẹ́ wá hadith àbúfẹ́ wáyà Kùránì kan tí ó bá fún lọ́rùn, tí ó lọ́mọ lọ́rùn, tí ó tu lọ wípé wà tó ń wù yìí, ẹ̀ ṣèbó wà ní Kùránì pé kápá lágbájá, èyí yóò tó tu lọ bẹ̀. Ṣé lásìkò tí ìsọnù pọ̀ rẹpẹtẹ yìí, ọ̀rí tú lọ bẹ̀, ọ̀ nídìí kọ́ dààmú ara ẹ lórí ẹ̀. Èyí tó bá tiẹ̀ ti jẹ wá hypocrisy, tó bá ti wá mùnáfíkí fẹ́ kán jìnnà sí, tó bá déwájú Ọlọ́run òwúlẹ̀ ní lẹ́jọ́, ọ̀wúlẹ̀ ní lẹ́jọ́. Minan nasi man yaqulu amanna billah, ìbẹ́nu àwọn èèyàn táwọn sọ pé láwọn àgbọ̀lọ́wọ́ bá agbọ̀jú àlìkìyàmọ̀ wa ma hum bi mu'minin. Ọlọ́run bá ti ṣàlàyé wọn fún ànábì Muhammad, wọ́n ní wọ́n ṣe mùmíní o, wọ́n ṣe mùmíní. Yukhadi'una Allah, irú àwọn eléyìí wọ́n rò pàwọn lè ọ̀rọ̀ la ilaha illallah, wọ́n rò pàwọn géèmù Ọlọ́run, wọ́n rò pàwọn dé wọn. Walladhina amanu, àwọn Allahu alayhi wa sallam àtàwọn mùmìnì àtàwọn sàhábà lásìkò tí wọn nísìnyí náà, ìwọ náà lè máa ṣe mùnáfìkì, kọ́ ọ̀wọ́ bí mo ṣe wọ̀ yìí, kọ́ ọmọ bí mo ṣe mọ̀ yìí, kọ́ ọmọ jù mí lọ, kọ́ ọ sì máa da gbogbo ẹ̀rú, kọ́ ọmọ yọ bí tó bá kù wọ nìkan. Why can't you sit down and think? Judge yourself. Fa anta adra bi nafsik. Ìwọ ló mọ́ra ẹ̀ jù náà. Tí o expect kẹ́nìkan fẹ́ mọ̀ ọ́ tó ọ ni? Lẹ́yìn Ọlọ́run ọba tó dá ọ, kò sẹ́ni tó lè mọ̀ ọ́ tó ọ. Ẹ̀dá bẹ́ẹ̀dá bá ń dàgbà, ọ máa ronú màád, ọ máa ronú bí padà, a máa ronú àlìkíyàmá. Àwọn èèyàn lágbára láyé yìí gan, àwọn èèyàn lété gan, àwọn èèyàn lágbára, àwọn èèyàn lọ́gbọ́n, àwọn èèyàn lówó, àwọn èèyàn nímọ̀ nímọ̀ ṣàìtọ́ tí wọ́n lè fi ta gbogbo nǹkan lókodò. Ẹ̀rọ Ọlọ́run bá káàkiri, ẹ̀rọ Ọlọ́run bá Ọlọ́run yẹn ni ojú ba ìwọ náà láàrin ìwọ àti ẹ̀. Drop attitude tó bá jẹ́ attitude munafiki. Yukhadi'una Allaha, àwọn ilé làwọn wọn làwọn àwọn tètè sọlọ. Walladhina amanu, àtàwọn mùmìnì, wa ma yakhda'una illa anfusahum. Ẹ máa wèsì tọ́lọ́wọ́n bá tó fún wọn o. Ọlọ́wọ́n bá sọ pé èyí tí tán dá yẹn, ara wọn náà ń dá sí. Wa ma yash'urun, but wọn ò understand, wọn ò ní mímọ̀ para wọn làwọn tán. Kí ni ìtumọ̀ àyà yìí? Ìtumọ̀ rẹ̀ ní pé ní kí mùnáfíkì ó tó kú láyé, lọ́pọ̀lọpọ̀ ọgbà Ọlọ́run expose wọn.
Ọlọ́run á tàṣírí ẹ̀.
Ọlọ́run máa ń tú àṣírí mùnáfíkì kó tó kú lọ́pọ̀lọpọ̀. Ó hadith Ànábì sallallahu alaihi tó ń sọ yí pé ní hadith sahih tó ń sọ yí pé ní èyí ó ti máa ṣiṣẹ́ dáadáa, yóò kú díẹ̀ ó kú, yóò bá burúkú, ikú bá ká mọ́ ibẹ̀, yóò bá wọná. Èyí ó ti máa ṣiṣẹ́ burúkú bọ̀, yóò máa ṣiṣẹ́ burúkú bọ̀, yóò kú díẹ̀ ó kú, yóò bá yí sí dáadáa, yóò bá lórí dáadáa náà jẹ́ náà. Àwọn onímọ̀ wa gbé hadith yìí, wọn ni pé ṣé bọ́lọ́wọ́n bá ṣe bọ́lọ́wọ́n ṣe wá dáa náà nù, ẹni tó gbogbo ayé ló fi pààyàn ni yóò kàn wá. Ibn Qayyim alayhi rahmatullah, bàbá yẹn ó wọ ọ̀rọ̀ hadith yẹn, ó lọ́lọ́run sọ abẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ọba sí nǹkan kan tí èèyàn ti ń bá bọ̀ yóò ní kọ̀rọ̀ tẹ́nìkan kan ò mọ̀ níwà bú. Ọlọ́run ọba wà fẹ́ kó jẹ́ pé kìíní yẹn ó wà á hàn kó tó kú. Eré rẹ̀ yóò wà pa owó dára títí ń ṣe bọ̀ sí, yóò wá bọ́ síbi wàá bú kọ̀rọ̀ rẹ̀ yẹn, yóò bá wúwa bú yẹn pẹ̀lú Ọlọ́run bá ká ẹni kó bá ká mọ́.
A ṣe sí gbangba.
A ṣe sí gbangba. Ọlọ́run máa ń fọ̀dọ́ hà mùnáfìkì kó tó kú láyé. Ìlọ́lọ́run fi sọ pé wa ma yakhda'una illa anfusahum, wọn ò mọ̀ yí pé lára àwọn làwọn ń tan, wa ma yash'urun, kò kàn yé wọn ní títayé nìyẹn kan tó kú nù. Tó bá tún wá di báyìí kìí mọ́ ẹnu náà fi adhabin khalidina fiha abada, la ilaha illallah. So ẹyẹ wo Títa ayé yẹn ò bá tó ẹni tó ti níyì kó padà wá da láì ní aláìpadà dé yẹyẹ. Tó bá wá jẹ́ kó bá wá escape náà, kò lè escape níwájú Ọlọ́run. Fi qulubihim maradun, mọ́rọ̀ ní àárẹ̀ lọ́kàn wọn, àárẹ̀ lọ́kàn wọn, fazadahumullahu marada. Àárẹ̀ ọkàn wọn náà ní pé láwọn onígbà fún Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Zadahumullahu marada. Àmọ́ Hajj, àwọn ìdí ọ̀rọ̀ ẹ̀rí jẹ́ mi sọ́tà Al-Qur'ani mú wá téèyàn dìnnà bí èsì òdodo, ìyẹn tún wá dé àwọn jù wọ́n lọ, àwọn tí wọ́n lọ sọ́sáìtì tí wọ́n gbà sí tí wọ́n gbà fún Ànábì, èyí tún wá lékún wàhálà ọkàn wọn. Àárẹ̀ tí ń lọ́kàn wọn fún Islam tẹ́lẹ̀ pé àwọn ò ní ṣe tọ́lọ́, nígbà tí Islam tún wá kó evidence tí wọn ò lè deny dé, wọn kàn mọ̀ pé àákàn ṣagídí ni àkànwulẹ̀ gbà ní.
Wọ́n tún ṣagídí.
Wọ́n agídí tó wá ń ṣe yẹn, ìyẹn ò yẹn wá dá bẹ́ẹ̀ yẹn, ìyẹn wá lékún ìbànújẹ́ ọkàn wọn, ìbànújẹ́ ọba ní ìmọ̀fìkì ọ̀ wọ́n gbádùn ayé ẹ̀, ọ̀ ní gbádùn ayé yìí tó yẹ kọ́ ọ ṣe. Tó bá ti parọ́ kan sìn, ọ̀sẹ̀ parọ́ tán ni irọ́ tó pa tán, ọ̀ ní ọbẹ̀ kọ́ba rẹ̀ ọ̀ tún pa mi, ọ̀ tún fẹ́ kọ́ba rẹ̀ ọ̀ tún pa mi, ọ̀ tún fẹ́ kọ́ba rẹ̀ ọ̀ tún pa ọkàn wa, ọkàn rí wa máa yóò wá máa ga mi náà, kò ní ní fọkànbalẹ̀, kò ní ní fọkànbalẹ̀.
Àti àti bó ló máa wá.
Tí ẹ máa wò ó, tẹ́ bá ra nǹkan original, ẹ bá ra original nǹkan, ẹ lè fi fọ, ẹ lè fi jọ duplicate láyé, ẹ lè fi jọ fake.
Bẹ́ẹ̀ni, China.
Try to be real. Munafiki, munafiki, kèfèrí clear, kèfèrí clear gan. Eléyìí náà ní lọ́wọ́ náà sì mà tó bá sì wọ́ lọ́wọ́ ọba ọlẹ́kọ́ tó kù láyé. In fact, munafiki, àwọn mìíràn gan ò ní dá ọmọ àbá ìṣe mọ̀ nípa ìsara wọn. Ẹjọ́ máa ṣe mú tí ní tẹ́ ẹ ṣe wọn náà ní wọ́n lọ́tọ̀ sọ fún àkèfèrí pé pílánì àwọn mùsùlùmí tó ní ọ̀hún tú ẹ̀sìn Ọlọ́run, ọ̀hún tú ẹ̀sìn Ọlọ́run. Bẹ́ẹ̀ wá ní láyé tá a wà lẹ́nu nípa àmà ìwọ tọ́lọ́run ọba fún ní mímọ̀ tọ́ gbogbo evidence pé tọ́lọ́run ọba ń wí ni tọ́ sàn án fẹ́ máa rọ́ ọ lọ bí tí wọ́n fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ tó bìlífù lórí pé mọ́náhàjù kan, orí ọ̀nà kan ni wọ́n fẹ́ máa gbà nǹkan mi tó mọ̀ pé kìí ṣe bá ànábì ṣe wí ni, ànábì ò wí lọ́tọ̀ gbà lé tó bọ̀ ṣe ń wí yìí. Ọlá ọtí lọ́ọ́ bìlọ́ọ̀gì sí nǹkan sáà lè bá àmọ́ sọ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀, ọ̀kan sáà ń da gbogbo ẹ̀rú lọ. Ìwà mùnáfíkì ni, ìwà mùnáfíkì ni. Bọ́ ọ bá ṣe mọ̀ pọ́ ọ lè wí ní gbangba, bẹ́ẹ̀ ni ó wí kọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó wí kọ̀rọ̀. Èyí tá a bá ń ṣe bí mi náà ṣe wà yìí, wọ́n tán nínú gbogbo orúwà tá à ń sọ wọ̀nyí. Èyí tá a bá ń ṣe tó bá kù díẹ̀ káàtó, kó máa jẹ́ wàásí fúnra mi, kó máa jẹ́ fún gbogbo wa tá à ń gbọ́ wa náà. Á láti kúrò ń bẹ̀ ni. Walahum adhabun alimun bima kanu yakdhibun. Ìyà èyí máa yàn gbẹ tí ó wà tí ó ṣe sáìsì yàn, ìyà red meat tó bá wọ̀ tó ní pé àwọn kò náà sọ yẹn fún mi tí ó jẹ́ exactly bí ṣépù ara yẹn ṣe rí ń bẹ fún wọn.
Ìyá déédéé nìyẹn tó máa ṣe déédéé rẹ́gí.
Ìyá déédéé tó ṣe déédéé kọ́ lọ́n sọ wa látara tí wọ́n pè nírọ́ nínú òdodo tí wọ́n mọ̀ nípa Al-Qur'an. Nítorí fàtí tí wọ́n fi lè báyìí tí wọn ò bá mọ̀ yàtọ̀, ìwà mùnáfíkì lọ́lọ́wọ́n bá ń kà fún wa yìí. Wa idha qila lahum la tufsidu fil ard, la tufsidu fil ard, tó ń bára wọn pé yìí tó ń ṣe yìí ò dáa bá a ṣe ń fúnra wa yìí, la tufsidu fil ard, má ja ọ̀rọ̀ Ọlọ́run bá yàn, má dalẹ̀ Ọlọ́run ọba rú. Ebo àmọ̀ kó yí ọ, ó yí ọ, ó yí ọ, wọn náà mọ̀ kó yí ọ náà, kí lọ́ọ́ àrùn fún wọ́n dọ̀rọ̀ Ọlọ́run ọba rú. La tufsidu fil ard, dalẹ̀ Ọlọ́run ọba, qalu innama nahnu muslihun. Ọba Ọlọ́run ọba jẹ́ àwọn náà là ń tún ṣe. Yóò tún mọ̀nàbẹ̀ kí ó fèsì kèfèsì. Nígbà tó fún kèfèrí pé kí lórí tó ọgbà fọlọ́, yóò lóun ọgbà náà ni. Kí ni tí òjò gbà ìgbà náà ni má wulẹ̀ dààmú mi. Bọ̀ mùnáfìkì tẹ́ ẹ bá tún sọ fún mi pé ní tó ṣe yìí ò ní rárá o, òun ṣe àtúnṣe ní dáadáa lòun ṣe. Nítorí Ọlọ́run ọba bínú sí wọn púpọ̀ púpọ̀ ju gbogbo ẹ̀dá yòókù lọ nìyẹn. Wàlá ẹ̀ ala innahum humul mufsiduna walakin la yash'urun. Ọlọ́run ní àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ wá ní oníbàjẹ́, lakin la yash'urun. Wọn ò nígbà bá bàjẹ́ ni, wọn ò fura mọ̀ bàjẹ́ ara wọn ni. Ṣe mọ̀ pé ńgbà míì, níjọ́ tí wèrè bá ti mọ̀ wèrè náà làlàáfíà dé sí lára.
Bẹ́ẹ̀ni.
Tálá olóko ọkọ̀ Yóò rẹ, yóò rí, yóò nà síta, yóò rí èèyàn, yóò rí èèyàn dá lógun ẹ̀.
Ààrẹ ni ṣàánú ẹ̀.
Bọ̀tẹ́ni tó dúró, ààrẹ ní ṣàánú ẹ̀. Bọ̀ ẹni tó dúró ebi ò pa mí àmọ́ everything is Tó sọ pé wà ọ̀rọ̀ ẹ̀ mùnáfíkì, exactly mùnáfíkì ni ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́run sọ pé àwọn wọn ò mọ ní àwọn gangan gangan náà balẹ̀ jẹ́. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا إذا قيل آمنوا كما آمن الناس, tí wọ́n sọ fún wọn yìí, ṣe báwọn kan náà gbà fọlọ́run ọba, ẹ̀yin náà ní mọ́lẹ̀, ẹ̀yin náà gbà, ẹ gbà pé Ọlọ́run ọba ò pé méjì. Tẹ́ ẹ bá wá gbà tán, ẹ wá dúró. Islam nu, Islam òun ni al-a'malu adh-dhahira, shahada la ilaha illallah, iqam as-salah, ita'i zaka kama yọ zaka, sawm Ramadan, hajjul bayt. Àwọn al-a'malu adh-dhahira, àwọn iṣẹ́ tó hàn tẹ́lẹ̀ náà ń ṣe Islam nìyẹn. Àmọ́ qalu amanna, idha qila lahum aminu, wọ́n wà mùnáfíkí mà dúró kọ́ ọjọ́ èèyàn dáadáa tán bá sọ fún wọn bẹ́ẹ̀, qalu amanna, wọ́n sọ pé àkínú bẹ́ẹ̀ ká ṣe gẹ́gẹ́gẹ́ àwọn gẹ́gẹ́ lẹ́ni Ọlọ́run. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا آمنا. Wà ní surface tó bá wà in the presence of others, of other Muslims, qalu amanna, wọ́n máa sọ definitely àwa la àwa náà ni wà nígbàgbọ́, ó yẹ jájọ lọ sógun.
Àwa la wà Lójú ọ̀nà.
Àwa la wà lójú ọ̀nà, ẹ jájọ lọ sógun, ẹ jájọ ṣe mítìnì. Kí ló ṣànábì? Ṣé dára ànábì wà? Wọ́n tún ṣáájú ju àwọn èèyàn gidi lọ.
Allahu Akbar. Èèyàn ò dẹ̀ ní mọ̀ pọ̀ta ni wọ́n.
Wọ́n sì ṣáájú wọn gbogbo ẹ̀. Qalu amanna, qalu amanna, qalu wa idha qila lahum aminu kama amana an-nasu qalu, tẹ́ bá sọ fún wọn pé ẹ gbàgbọ́ báwọn èèyàn ṣe gbàgbọ́, qalu anu'minu, wọ́n sọ pé ṣé àwa ní ká gbàgbọ́ kama amana sufaha, gẹ́gẹ́ bí àwọn aláìmọ̀ká ṣe gbàgbọ́. Àyà yẹn ni mò ń tú lánàá lérí kíní àlẹ́ lórí gbígbé nínú sàyà minan nas. Òun ni àwọn tún máa sọ̀rọ̀ òdì. Mùnáfìkì a máa ń rí àwọn tí wọ́n gbà fọlọ́run, wọ́n máa ń rí wọn gẹ́gẹ́ bí ọ̀dẹ̀. Nínú ọ̀rí bá ṣe ń tẹ̀lé wọ́n kẹ́ bá ṣe ń ṣe.
Wọ́n dàbí àgùntàn.
Ọ̀rọ̀ òye wọn.
Wọ́n á máa bí èbú.
Bí àgbàdo àwọn wọ́n rò pé lọ́gbọ́n làwọn gbọ́n yẹn àbí. So eléyìí ló ń ṣe orúkọ ti Islam, eléyìí ọ̀rí bó ṣe dọ̀tí, ọ̀rí bó ṣe ṣe gbá, ó pọ̀ gan. Wọ́n kàn sọ fún wọn, kàn lọ gbé Islam kan wá láti ibìkan sì ń tẹ̀lé.
Láti Saudi.
Qalu amanna, qalu anu'minu kama amana sufaha, ṣáwó wa gbàgbọ́ bí àwọn àgọ̀ yẹn ṣe gbàgbọ́ ni? Àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀ yẹn o, àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀. Kama amana sufaha ala innahum humu sufaha. Ọlọ́run tó dá sí wọn, ó dá padà sí wọn lẹ́nu straight. Ọlọ́run ní dájúdájú wà nábì sọ fún wọn pé àwọn gan lòmùgọ̀, walakin la ya'lamun, àmọ́ wọn ò mọ̀ ni. Gbogbo táǹkà yìí láyé wọn ò mọ̀ ní ìdájọ́ gbogbo ìkíyàmá. Sayamuna gada manil kadhabul ashir, wọ́n padà mọ́ ta gángan lòkùrọ́ àwọn ní o àbá àwọn mùmínì. La ilaha illallah. Wọ́n padà mọ̀ ta ló wà lójú ọ̀nà, man huwa ala siratin mustaqim, ta ló wà lórí ojú ọ̀nà òdodo. Tó bá ti jọ́ àlùkìyámà, Ọlọ́run bó fi yé wọn, yóò sì fi yé ọ̀pọ̀lọpọ̀ wọn náà kan tó lọ láyé. Wa idha laqul ladhina amanu, nínú wa mùnáfíkí nù ilẹ̀ ń kà fún yín. Wọn bá ní ká gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n sọ àwọn àgọ̀ tó bá tọ́ fún wọn nínú àwọn òbí náà nígbà míì tán bá wà níbi táwọn náà wà, táwọn náà bá wà níbi tí gbogbo àwọn èèyàn ti ń kírun, ẹni tí ẹkú tí wọ́n bá kó lẹ́ni kò ní ti lọ kírun, tó bá wà ní àjọ àwọn èèyàn, Allahu akbar, Allahu akbar, yóò wá gbé àgé. Mùnáfíkí ni ọ́, ìwà mùnáfíkí nìyẹn. Bó ṣe máa ń ṣe nílé bẹ́ẹ̀ ló yẹ kó ṣe dá. La ilaha illallah. Èyí ò ní pé kéèyàn má kọ́ wà dáadáa o. Suhbatul alkhair, suhbatul akhyar, èèyàn máa gbéyàn rírìn látara pé kéèyàn náà bá fi lè dìde máa ṣe dáadáa sí i, kọ́ ni mò ń sọ. Àmọ́ àwọn àwà tó mọ̀ pé tó bá kù wọ nìkan ò lè wù kí lọ wù dà sí. Nínú tí mo dáhùn question jọ ní òun ni pé mú mi nílẹ̀ ní kọ̀kọ̀ rẹ̀ ó dà gẹ́gẹ́ bí gbangba rẹ̀ ṣe rí. Iná wò ibi tí gbangba mi ò kọ̀kọ̀ mi, ìwà mùnáfíkí lèmi náà ń wù bẹ́ẹ̀ yẹn.
Ibi tí gbangba tiẹ̀ náà bá ti jọ kọ̀kọ̀ rẹ, ìwà mùnáfíkí ni wọn náà ń wú ń bẹ̀ yẹn. Ṣọ́ọ̀ lè gún ta, ṣọ́ọ̀ lè jáyé mọ̀ pọ̀ mu àwọn ìtura jẹ́ àfà sọ́jọ́ hàn sáyé.
O lè jẹ́ káyé mọ̀ pé ó ṣe mú gbó, ó mú bí.
Wàhálà nífà, èyí tán pè nífà kò gàgà ni. Qalu amanna, tó bá pàdé àwọn mìíràn wọ́n sọ pé àwọn bàbá wa idha khalaw ila shayatinihim, tó bá wá padà sọ́dọ̀ àwọn èṣù wọn, qalu inna ma'akum, wọ́n sọ pé àwọn ìlú wa wà ní innama nahnu mustahzi'un. Kí èwo lè ṣú wọn? Àwọn èṣù náà ni àwọn kèfèrí táwọn ti dúró du kèfèrí tẹ́lẹ̀ nínú àwọn Yahud àti àwọn alùpùpù, àwọn kèfèrí páàlì tààràǹtà táwọn ti dúró pé kèfèrí làwọn, gẹ́gẹ́ bí ìwọ náà tó ọ̀ràn tán dúró lórí ọ̀nà tó déédéé, lórí ọ̀nà tó dáa, tọ́wọ́ máa torí pé lọ́wọ́ fẹ́ bá wọn jà tán lọ lè darapọ̀ mọ́ àwọn kèfèrí, ọ̀n jáde kó onú Islam yẹ́nyẹ́, ọ̀rọ̀ lè wá agbára, ọ̀rọ̀ lè wá agbára, ọ̀rọ̀ lè wá ìkúnlọ́wọ́, kò bá jẹ́ physical support, nítorí pé ọ̀fẹ́ bá àwọn mi ní ẹgbẹ́ rẹ̀ jà, ọ̀wá lọ lè wá kún lọ́wọ́ kèfèrí, ọ̀n wá kún lọ́wọ́ kèfèrí, ọ̀n wá kún lọ́wọ́ ẹni tí ì ṣe mùsùlùmí rárá rárá, kódà kó jẹ́ Christian, kódà kó jẹ́ Jew, ọ̀n wá kún, ọ̀n lọ wá ìkún lọ́wọ́ lórí mùsùlùmí ọmọ ìyá rẹ̀, ìwà mùnáfíkì ni. Wa idha khalaw ila shayatinihim, shayatin yìí tashbih là ń pè nínú kéwú, tashbihu ńlá ń pè ila shayatinihim ila al-kuffar, àwọn èṣù. Qalu inna ma'akum, àwa wà pẹ̀lú yín, innama nahnu mustahzi'un. Ṣé kò tẹ̀ wà pẹ̀lú àwọn tẹ̀ àwa kan tàn wọ́n bí ìwọ náà tó wà láàrin àwọn kiri yó tó lọ sọ pé ọ̀n tàn mùsùlùmí ni tó àwọn bẹ̀ dáadáa, èmi la mọ̀ yín sí àfa gbogbo orú yìí wọn, àwọn wájẹmú, àwọn wájẹmú ní business làṣàlátù, gbogbo àṣàlátù business ni pé àwọn lè kí o ta dálé àtò business lásán. So ẹja jọjọ fìlẹ̀ ìfọkàn mú bí kájọ fìlẹ̀ yìí bí ní tó sí àgbàpọ̀ kì í ṣe mùnáfíkí ni wọn náà, mùnáfíkí ni ọ títẹni tó lóun ń ṣe ó yàtọ̀, ẹni tó bá fi hàn ìpè ní mò ń ṣe, ìwọ tó sọ fi hàn ìpè ní wọ́n ṣe mùnáfíkí páàlì ni wọn náà. Allahu yastahzi'u bihim innama nahnu mustahzi'un, àwọn kan fún àwọn mùsùlùmí ṣe yẹn, àwọn mùsùlùmí ṣe yẹn, Allahu yastahzi'u bihim, lẹ́ẹ̀kan náà lọ́lọ́wọ́ bá dá padà sí wọn lẹ́nu pé ní wọn náà bí fọkàn rẹ balẹ̀, mọ́jẹ́ yẹ̀yẹ́ wọn dùn ọ́. Allahu yastahzi'u bihim, Ọlọ́run ọba gan òun mú wọn léèyàn pàtàkì, Ọlọ́run ọba ti yẹ̀yẹ́ wọn láyé, yóò tún wá yẹ̀yẹ́ wọn jọ àlùkìyàmà. Wa yamutu fi tughyanihim ya'mahun, Ọlọ́run ọba máa mà ó máa mà lọ́ wọn lára ni, yamuttuhum, ó máa mà jẹ́ kí ká pẹ́ nínú tughyanu wọn ni, nínú ọ̀nà àánú wọn, ya'mahun, ó fẹ́ kí wọ́n wà nù híra, kí wọ́n máa dà kí wọ́n bẹ̀ for a very long period ni. Ọlọ́run kó wọn kú lẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ká kó wọn ìwọ̀n lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ká kó pa wọn rẹ́, àbó pa wọn rẹ́. Ajalin musamma, la ilaha illallah. Kò sí oṣù Ọlọ́run, kò sí oṣù Ọlọ́run. Tí bá débi bá àwọn àyà yìí, wọ́n wá rò pé kí ni tí Ọlọ́run ọba tó torí ẹ̀ pa àwọn ọjọ́ ànábì Lúùtù rẹ̀, kí ni tó pa àwọn ọjọ́ ànábì rẹ̀ sí, kí ni tó pa àwọn ọjọ́ àsábìlẹ̀ àìsàn rẹ̀ sí, kí ló pa àwọn tó rọ̀ rẹ̀ sí? Gbogbo pátá là ń ṣe kèfèrí, à ń ṣe láyé táwa yìí, à ń ṣe lesbianism, à ń ṣe homosexual, gbogbo nǹkan pátápátá tọ́lọ́ ọba torí ẹ̀ pa àwọn ọjọ́ tó ti lọ rẹ̀, gbogbo ẹ̀ làwọn ń ṣe. Ẹ sì ń wò wọn, ó sọ pé wọn nípa àwọn ọjọ́ àná Muhammad rẹ mọ́ títí tí ó fi dìgbẹ̀yìn ìgbà ni. Ọlọ́run dákun mọ́sá kàwá fún ẹni tí ó là. Ọlọ́run wọn sọ pé ní alladhina ulaika alladhina ishtaraw ad-dalalata bil-huda, àwọn tá à ń sọ yìí, gbogbo verse tí wọn ló lè jẹ́ in a billion, million, whatever, thousands in thousands, in multiple, gbogbo numbers tí wọn bá wò lè jẹ́. Ulaika alladhina ishtaraw ad-dalalata bil-huda, gbogbo olú àwọn ilé wọn ti mọ̀nà mọ̀ lọ́wọ́, ẹgbọ́ àríyé ní ọ̀nà mọ̀ lọ́wọ́, wọ́n ti gba sáàmù tẹ́lẹ̀, wọ́n wá mọ̀ wọ́n exchange ẹ̀, wọ́n prefer àánú, wọ́n ta Islam láti fi ra àánú. Alladhina ishtaraw ad-dalalata bil-huda, wọ́n fi ra, wọ́n mú àánú, wọ́n mú ọ̀nà máa pè fún àwọn tán ní àánú lọ́wọ́, wọn gba àánú lọ́wọ́ wọn. Dalalata bil-huda fama rabihat tijaratuhum, ma rabihat tijaratuhum. Ẹ máa wọ Ọlọ́run ọba ọ̀sán ń bíbá yìí, Kò sọ wípé ní ulaika alladhina ishtaraw al-kufra bil-huda, ishtaraw ad-dalalata bil-huda. Nínú tí Al-Qur'ani fi ká àwọn Lárúbáwá lẹ́yìn nìyẹn. Bá ṣe mọ̀rọ̀ sọ tó, bá ṣe dá láwọn tó, Ọlọ́run ọba jẹ́ kó yé wọn. Ní irú báyìí pọ̀ nígbà tọ́lọ́run bá ń sọ̀rọ̀ mùnáfìkì. Hypocrisy èyí tèmi irú tó pọ̀ jù láyé tá a wà lẹ́bi òun ni títí àkídà, òun ni títí tawhid, òun ni mo rí tó pọ̀ jù láyé lénìí. Ọ̀tọ̀ ni tá a jẹ́, ọ̀tọ̀ ni tá a là ń jẹ́. Kò mọ́ lọ́nà kan o, gbogbo fíyà, gbogbo fíráàkì lèmi rí kó wà, gbogbo fíráàkì ni mo rí kó wà. Mo ti sọ nínú bẹ̀rẹ̀ ọ̀rọ̀, èèyàn ò lè dá tán lásìkò àwọn Ànábì sallallahu alaihi wasallam tí mùnáfíkì fi lásìkò Ànábì tí iye méjì látara kó lè wá sí àbúlé àti yóò sì máa wà lọ́wọ́ tí ìgbẹ̀yìn ayé ni.
Báwọn bí ṣe jẹ́ rámọ̀ tó.
Jẹ́ ráhmọ̀ tó. Ẹni tí ó jẹ́ ìyàwó ọlọ́dàkùn má kàwá sí ẹni tí ó nù. Fàmọ́ rọ̀bì tijaratuhum má rabihat tijaratuhum, ọjà wọn kà yìí náà, ọjà tí wọ́n náà rà lọ́wọ́ tí wọ́n pààrọ̀ ìsira wọn yìí má yàní khasiru, wọ́n ṣòfò ẹ̀, wọ́n lose. Àwọn náà lose, ẹ̀yin mùmí ní ò lose rárá rárá. Ẹ̀yin ẹ̀kan wí tí yé fún wọn ní ẹ fi wọ́n lẹ̀, tó bá gbọ́nu wọn ó gbọ́, èyí tí ò bá gbọ́nu wọn. Khasiru wa ma kanu muhtadin. Kádẹ̀ máa rò wí géèmù táwọn géèmù Ọlọ́run tán rò fáwọn yukhadi Allaha walladhina amanu, tán rò pé láwọn ń tan Ọlọ́run, àwọn ń tan àwọn tí wọ́n àwọn gbọ́n ẹ̀ tán sọ lẹ́nu ara wọn ìpè lágọ́ọ̀lá àwọn tán lápò yẹn. Ma kanu muhtadin, wọn ò wà lórí ọ̀nà àmà ọgbọ́n ganá pọ̀jù. Àlàyé
Àwọn lọ̀gá àgọ̀. Mo ní àwọn lọ̀gá àgọ̀.
Àwọn gẹ́gẹ́ lọ bá gọ, àwọn náà gọ. Ọlọ́run sì sọ pé ní la yash'urun, ó ní la ya'lamun, ó ní wọn ò mọ̀ ní àwọn lágọ. Mathalu, àpèjúwe wọn tá ń sọ yìí, mathaluhum kamathali alladhi istawqada nara, alladhi istawqada nara. Ọlọ́run bá fẹ́ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, yóò fi wọ́n wé, yóò fi wọ́n jọ kó bá lè kílẹ̀ sí wa. Ọlọ́run lápèjúwe àwọn mùnáfìkì, àpèjúwe mùnáfìkì ẹ̀sìn, kamathali alladhi istawqada nara, ó dà gẹ́gẹ́ bí ẹni tó wà ní òkùnkùn ni, òkùnkùn yẹn wá ṣókùnkùn tó ní agbára gan, inú òkùnkùn ló wà wá, ó ṣẹ̀ṣẹ̀ wá wo wàhálà tó wà ní òkùnkùn tí ò rí iná tí ó ṣe tó fọwọ́ talẹ̀ tàbàtàbàtàbà kàbàkàbà kó tó wá di pé ló padà wá rí igi jókòjọ, ó wá rí igi kójọ, ó ṣẹ̀ṣẹ̀ wá bí ó ṣe rí sáná, ó wá sáná sí àbọ̀kòkúta sáná sí nínú desert tíbẹ̀ dúdú, ó wá sáná sí. Falamma adaa'at ma hawlahu dhahaba Allahu binuri. Allahu akbar. Nígbà tí igbó ó sáná yẹn tí náà yẹn padà wá mọ́lẹ̀ tínú ẹ̀ dùn, ẹ̀yìn ẹwẹ́ni tó wà ní òkùnkùn, for example, ẹ̀jẹ̀ ẹ̀yẹn tó sátìrí àbí nínú gbó, ẹ̀rù kọ́kọ́ máa bá ẹ̀rù, ọkàn yóò ní balẹ̀. Ó sọ fún ọkàn mùnáfíkì balẹ̀, tó bá ti ń parọ́ kan ọmọ wa mi tó fi kọ́ ba rẹ̀ ọ̀ ní nífọ̀kànbalẹ̀ nífàkù pé ẹ nínú òkùnkùn, nífàkù nínú òkùnkùn kèfèrí. Nígbà tó wá ṣe gbogbo wàhálà yìí tán tí náà yìí wá tàn, zahaba Allahu binuri, Ọlọ́run bá iná wọn bá mú un lọ. Wa tarakahum fi dhulumatin la yubsirun, Ọlọ́run wá fi wọ́n lẹ̀ sínú òkùnkùn ní la yubsirun ní ìrànmọ́. Ọ̀rọ̀ yìí kò ní kí ìtumọ̀ ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ní pé nínú bàlágà, nínú kéwú, nínú kéwú, ẹ̀ẹ́rì tọ́lọ́run bá pé tó pè tó ṣe lówe. Ọlọ́run bá sọ pé ní dhahaba Allahu bihim, kò sọ pé dhahaba Allahu bidawihim, kò sọ pé Ọlọ́run ọba ìmọ́lẹ̀ tó wá tàn yẹn Ọlọ́run wá mú un lọ. Tọ́lọ́run bá ti sọ báwọn, a mọ̀ pé Al-Qur'ani yìí tọmọ èèyàn ni, tọmọ èèyàn ni. Ọ̀rọ̀ tọ́lọ́run ọba fẹ́ ló ń bẹ̀ ní ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ní al-Islam, ìmọ́lẹ̀ lọ́nà mọ̀. Nífàkù ní ìka, nífàkù ní òun lòkùnkùn, kúfúrú lòkùnkùn, ẹbọ ṣíṣe lòkùnkùn, àìní tawhid lòkùnkùn, àìní àkílódédé lòkùnkùn. Dhahaba Allahu binurihim, ìmọ́lẹ̀ wọn kan fàáyọ lọ ní Islam tí wọ́n ti ní tẹ́lẹ̀. Kálọ̀rọ̀ kèfèrí lásán Ọlọ́run bá bá ń sọ, kò ní lo núrù ń bẹ̀ náà. Bí Lárúbáwá bá ṣe jinlẹ̀ sí lágbọ́ yíyàn àti tí yàn bá ṣe tẹ̀lé ní táwọn àfẹ́ tafsiri sọ ní gbogbo àyè yìí tó pẹ̀lú súra real joy tí ó wá sí ọ̀rọ̀ kèfèrí yóò tóbi lọ́wọ́ bá púpọ̀. Wọ́n tarakahum fi dhulumati yubsirun, Ọlọ́run wá fi wọ́n sínú òkùnkùn tó òkùnkùn yẹn kò ń ṣe ọ̀kan dhulumati ni tó jẹ́ ìpele lóríṣiríṣi láàyè wọn ò lè kó bẹ́ẹ̀, wọn ò lè ríran láéláé. Summun wọ́n ti di. Ẹ má gbàgbé bí tá a ti lọ tẹ́lẹ̀ o. Khatamallahu ala qulubihim, ayé Kùránì máa ń so mára wọn ni. Summun, etí àwọn ẹni yìí di. Bukmun akhrasu, yaani wọn ò tún lè sọ òdodo, wọn ò lè gbódodo, wọn ò lè sọ òdodo. Umyun, ojú wọn náà tún ti fọ́, wọn ò lè òdodo. Fún ilẹ̀ àmì Ọlọ́run ọba tí ń bẹ láyé yìí, ó tó tí yóò fi mọ̀nà kódà bọ́lọ̀ wọn náà nàbí síyàn tó bá fẹ́ lóyìn. Wọ́n bẹ ànábì wá wá, ẹ wá wo ìwá àti láyé tá a wà lé nìyí, nítorí ẹ kí mùnàfíkì kù láyé. Só tá a bá tiẹ̀ kí mùnàfíkì wà, tá a rí mùnàfíkì nǹkan mi, só yẹ ká rí mùnàfíkì Ṣé àsì ni ò sí ni?
bí ẹ̀sìn.
Mímọ̀ ni ò sí ni? Sáwọn afá àtẹ́kọ̀ọ́ yé ni ò sí ni? Sáwọn onímọ̀ ni ò sí ni? Gbogbo bí téèyàn bá wọlé wà láyé, kó dàbí tí ẹ pé nǹkan ò ti dáadáa ní Nàìjíríà táwa ti wá wọ̀nyí. Ẹ wo iye àwọn èèyàn tán ti lọ tá lọ kẹ́kọ̀ọ́ tán ti dé pẹ̀lú quality, pẹ̀lú sound knowledge.
Kódà ní China.
Kódà ní China, kódà níbi tí wọ́n ti tán bá kọ lẹ́tà gbogbo island, alphabet China náà rẹ̀ náà ni. Russia, ìlú Islam tó ti ẹ̀ pẹ̀lú. So gbogbo orú nǹkan bá wọn yìí, la yubsirun, Ọlọ́run ọba ló ti wọn ò lè, la yarji'un, wọn ò ní padà níbi tọ́lọ́run bá ti náà ń lọ yẹn. Ọlọ́run bá ti kà ó ti sí lọ́kàn wọn. Aw sayyibin minas samaa fihi dhulumatun wa ra'dun wa barq. Àbí ẹ̀súsújò, ẹrù òjò, kò ń ṣẹ̀súsújò lásán, ẹrù òjò tó ní ó ní different forms, different characteristics ló wà nù ẹ̀ lóríṣiríṣi, different types forms ní àwọn ló ń bọ̀ láti sánmà, tó jẹ́ pé ó sú sí sánmà, ó wá dúdú. Fihi dhulumatun, oríṣiríṣi òkùnkùn lóríṣiríṣi ló wà ń bẹ̀. Wa ra'dun, kò ń ṣòkùnkùn lásán, ó tún ní àrá tún bẹ́ẹ̀, ra'dun bẹ́ẹ̀, wa barqun, tó tún ní lightning náà nù. Yaj'aluna asabi'ahum fi adhanihim mina as-sawa'iqi hadara al-maut. Ká má bàa kú, wọ́n wá sọ pé ní àwọn ò fẹ́ gbọ́ pé gbogbo tójò bá ń ṣe, tí àrá bá ń ṣe, tí bá ń dún párápápá, àwọn àfọwọ́ wọn sétí. Níbi tí wọ́n gọ̀ nílọ, Ọlọ́run bá ń ṣàlàyé rẹ̀ fún wa yìí. Allahu mu'afirin, nígbà wo lọ́lọ́run bá fẹ́ pa wọ́n tí ò lè pa wọ́n? Ìgbà wo lọ́lọ́run fẹ́ mú yàn tí ò lè mú yàn? Wọ́n lọ́lọ́run bá fẹ́ wọn, lọ́wọ́ bó mú ọ
wà lọ gọ́ sẹ́yìn ilẹ̀kùn.
Àbí ọ̀nà mẹ́ta àwọn àpò alayhi rahmatullah lọ́nà àtúntẹ̀ sí yìí ní pé ra'adun òun ní ohun tí Islam, bárùkù òun ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tí Islam, ọ̀rọ̀ hujjaj àti barahin tó wà náà al-Qur'an àti hikma tí ṣe àhàdíkà Nabi sallallahu alayhi wa sallam, òun ni wọn ò fẹ́ gbọ́, òun náà ń try láti avoid. Gbogbo bá ṣe wọ́n ṣe yìí náà, òdodo wa ń lọ òkè sí ni. Fazadahumullahu marada tàbí tún sẹ́yìn lẹ́ẹ̀kan yẹn. Yakadu al-barqu yakhtafu absarahum kullama adaa lahum mashaw fihi. Ní gbogbo ìgbà tí ìmọ́lẹ̀ tó jẹ́ kó lágbára yìí ní ìmọ́lẹ̀ Islam ní ọ̀rọ̀ alukur'an, bóòlù yẹn fẹ́ lóun fẹ́ dọ́jà alukur'an láyé lẹ́yìn. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wá wò ó ṣe báwa náà fi láàrin ara wa, thousands ibẹ̀ tí ò ní gbà. Ẹtí rẹ ní tí ó sọ fún yín pé ní gbogbo tó ń wí pátápátá ó dà bẹ́ẹ̀ lórí méjì lè àwọn èèyàn lásìkò tèmi rí yìí o. Ẹni pa ìpè ní tó ń wí gbà, èmi náà lẹ́fídẹ́ǹsì tèmi náà lórí tí ń tẹ̀lé nínú Islam, ọ̀tọ̀ nìyí o. Ọ̀tọ̀ lẹ́nu sọ pé gbogbo tẹ́ ń wí pátápátá òdodo ni ó dáa tẹ̀lé ọ. Ó dáa tẹ̀lé.
Òótọ́ ló ń sọ, ṣùgbọ́n àgbọ́.
Àgbọ̀. Yakadu al-barqu yakhtafu absarahum. Òdodo Islam kọjá tí yẹn lè lóun dọwọ́ bọ̀ òdodo al-Qur'an. Kullama adaa lahum mashaw fihi wa idha adlama alayhim qamu. Tán bá ti rí pé ní ìmọ̀lẹ̀ rẹ̀ bá ti dé, mashaw fihi, wọ́n tún fẹ́ dára mọ́, wọ́n tọ̀ ìmọ̀lẹ̀ rẹ̀ wọlé. Wa idha adlama alayhim qamu. Nígbà tán bá tún òkùnkùn yìí, qamu, ìgbà yẹn náà tún wá láwọn dìde náà tún láwọn fẹ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀. Kí ló dé nígbà tó yẹ pé ìmọ̀lẹ̀ rẹ̀ bẹ́ ọ̀nà tó tọ́ ilẹ̀ tẹ̀lé fún? Walau sha'a Allahu ladhahaba bisam'ihim wa kò tún tọ́lọ́run bá lè ṣe lọ, bọ́lọ́run bá ṣe fọ́ ojú inú wọn. Ẹ má gbàgbé pa àti sọ khatamallahu ala qulubihim àti àyà tí mo wá ní Suratul Jathiyah lẹ́ẹ̀kan yẹn. Ọlọ́run kápá kó mú àti ojú wọn, ojú ọ̀kan yìí, physical wa yìí, àti Ọlọ́run kápá kó mọ̀ jìyàn gbọ́ mọ́. Tó gẹ́gẹ́ ní gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ti gba titi inú ojú inú tọ́lọ́run bá máa ń fi fún yàn ní ìdáyà tọ́lọ́run ti fọ́ àti tí inú tọ́lọ́run bá ti fọ́ fún wọn, ó lè gba tìta náà lọ́wọ́ wọn. Inna Allaha ala kulli shay'in qadir. Kò sí tí pa Ọlọ́run bá ọ̀ká. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a nídìí ká tanra wa, a nídìí ká tanra wa.
Ìwà fìkì ó ti wà kìí ṣe nílò, ó ti bẹ̀rẹ̀ fajr Islam, múndù fajr Islam, látìgbà tí Islam ti bẹ̀rẹ̀ ni. Kò wá sí àṣàlàyé fún ara fúnra wa náà ìpè ló lágbára débi wípé ní àdìgàn ò dá wọn mọ̀ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wọn lọ ànábì ò lè mọ̀ wọ́n, àmọ́ lọ mọ̀ wọ́n, àmọ́ wà múnáfìkì gbogbo ibi tó bá wà pátápátá, ọmọ ènìyàn máa ní option than kó filẹ̀, ní option than ká filẹ̀ o, dábàá bọ́ lọ́wọ́ bá dáadáa. Gbogbo tá à ń ṣe yìí pọ̀, ẹ̀yin náà ìgbà tá à ti ń gbàwẹ̀, ẹ̀wù gbà tá à ti ń gbàwẹ̀. Níṣẹ́ àtọ́rọ̀ tiwa níbí, tí ẹ bá wò ó nínú ìlú wọn tó fẹ́ràn oúnjẹ, wọn ka oúnjẹ púpọ̀. Àlẹ́ wọn ni yóò sọ fún ẹ, ah, tó o bá jẹun, yóò máa bí ọdún pé sọ ti jẹun, kó ló lè má ro oúnjẹ fún ọ, yóò bí ọdún pé sọ ti jẹun, tó bá lọ ti jẹun. Má ṣe rà pàtàkì oúnjẹ gan, pàtàkì oúnjẹ tó tí wọn ò lè fún kankan yẹn, wàláhì wọn gba ọ̀fọ́lọ́. Ẹ wọ àwọn tó ń gbé yóò, ẹlòmíín nu wọn gba àwẹ̀, wọn gba àwẹ̀ bí almost 20 hours, ẹlòmíín gba bí 18 hours, ẹlòmíín gba 18 hours.
Bẹ́ẹ̀.
À ń gbà tó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba yìí náà ń gbà fún. Ìwọ náà wẹnu hours tí wọn náà ń gbà, bí 12 hours lọ́ bá ń gbà, bí 11 hours lọ́ bá ń gbà níbi tó bá ń gbé. Ẹ wo iye wàhálà ṣé kó wá gbé ni, ṣé kó gbé àwọn ìfà. Ẹ wo iye sọ́kà ọ̀sá fún ọmọṣẹ́ léyìí, ọ̀sá fún ọmọṣẹ́ tọ̀hún, wòye ibi tán dá sí tí wọn náà ná wo wàhálà àgbàtàn tiẹ̀ lọ Hajj. Lọ Hajj, wọ́n wo iye pé kán pé Allah sáré lọ mọ́sálásí, ọ̀rọ̀ náà lọ lé kékó lọ lè ka Quran. Gbogbo iṣẹ́ yìí lè bàjẹ́ látara nifaq, látara wa mùnáfìkì. Mùnáfìkì wà, mùnáfìkì ẹ̀sìn, mùnáfìkì ọmọlúwàbí, gbogbo pátápátá kò sí ìfẹ́. Ìtumọ̀ rẹ̀ ní kókó ni wípé ní téèyàn bá ń ṣe ní kọ̀kọ̀, òun náà ní ká máa try láti máa ṣe ní gbangba, láti bá fi lè avoid nǹkan méjì, yìí avoid ìyà ayé àti avoid ìyà àlìkíyàmà. Ọ̀ṣẹ́ nìkan kan o, ọ̀ṣẹ́ nìkan kan o, ara rẹ̀ lọ ń ṣe o, láàárín wa tọ́lọ́wọ́n ọba ni o. Ẹ wí àwa ti wí tiwa, ọlọ́mọ sáfì ọ̀run sí fún ẹnì kọ̀ọ̀kan wa láti.
Àmín.
وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin. Bó tilẹ̀ jẹ́ pé bóyá connection yẹn ó sì ṣòjòrò díẹ̀ náà lónìí, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run àti ẹ̀rí ṣe, Alhamdulillahi. Kí Ọlọ́run jọ kó má ṣàì wá gbà lẹ́sìn fún wa, àti ẹ̀yin tẹ́ sọ fún wa àti àwa tá a gbọ́, kọ́lọ́run má ṣàì gbà níbàdà, kọ́lọ́run dẹ̀ jẹ́ kó dòdò ẹ̀ dégbèsè ayé wa, kọ́lọ́run má jẹ́ kí ìwà nifak, kọ́lọ́run má jẹ́ kó wọnú ẹ̀mí wa o, kọ́lọ́run ṣọ́ wa ń bẹ̀.
Àmín. Àmín.
Torí ẹni tó lọ sọ́jà tó lọ ra ata tó ta púpọ̀, tó bá gbé wá Amẹ́ríkà yìí tí ò bá rí ta tán láwọn ò kì í ja ta tó ta tó bẹ́ẹ̀, tó bá gbé lọ Nàìjà ó lè rí ta.
Àmín.
Ṣùgbọ́n ẹni tó bá lọ ra ọjà kọjà déwájú Ọlọ́run, tọ́lọ́run ò bá ti gbà, kò síbi tó lè gbé lọ mọ́.
Allahu Akbar.
Tí ò bá ti gbà, kò gbà nìyẹn. Torí pé Ọlọ́run á sọ fún ẹ pé o fẹ́ lọ ra bàtà, bàtà ló rà, ó rewédú. So mo ṣe rà ò kànrọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run má jẹ́ àṣírà déwájú Ọlọ́run o. Ọlọ́run gbà lẹ́sìn fún wa o, àtàwa àti yín, kọ́lọ́run bá jọ tó bá di yá mọ̀lẹ́kẹ́ àmọ́ kí gbogbo àjọ wà lójọ́ náà onídẹ̀ra àti gbogbo àwọn ẹbí wa lápapọ̀.
Àmín. Àmín.
Kí Ọlọ́run jẹ́ àrí yín pẹ́, àwọn ọmọ yín, àwọn ìyàwó yín àti gbogbo ẹbí yín lápapọ̀.
Àmín sọ. Àmín.
Kọ́lọ́run má ṣàìjọ́ kó má ṣàì fi ẹsẹ̀ wọn rinlẹ̀ gidigidi nínú Islam.
Àmín. Àmín.
À á gbádùn yín púpọ̀, a dẹ̀ ń ṣe àǹfààní púpọ̀ látọ̀dọ̀ yín.
Àmín. Àmín.
Kí Ọlọ́run jọ kó túbọ̀ máa bá wa lékún ìmọ̀ yín, kó sì máa jogún ìmọ̀ fún yín.
Àmín.
Kí Ọlọ́run jọ àlàáfíà ara, okun ara téèyàn fi ń rí Islam tó yè koro ṣe, kọ́lọ́run má ṣàì máa jogún ẹ̀ fún yín, àtẹ̀yin àtàwọn ọmọ yín àti ìyàwó yín àti gbogbo ẹbí yín lápapọ̀.
Àmín. Àmín. Àmín.
Kọ́lọ́run ṣe yín ní múmìnì, kọ́lọ́run kó gbé gbogbo wa sípò múmìnì, kó sì gbà fún wa, kó sì yọ́nú sí wa.
Àmín. Àmín. Àmín.
Gbogbo àwọn tó bá ń gbọ́ wa náà, kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Èmi tí mò ń wí bẹ́ẹ̀ náà, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà àtẹbí mi náà.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ẹ má bínú o, ẹ sì gbà wá bí a bá ṣe wà pẹ̀lú network wa àbí nǹkan kan ṣá. A ṣe ń try láti adapt máwọn nǹkan kan ni kọ́lọ́run gbà fún wa. So kọ́lọ́run má kọ̀ dé àìmọ̀ṣe sí wa. Ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ní question láàárín ìṣẹ́jú kan sí méjì, ẹ lè jẹ́ ká béèrè.
Ìṣínú náà ó ti ń kanlẹ̀kùn bí. So tẹ́ ẹ̀ bá wá ní question, bismillah, bóyá kí sheik kan ṣe àdúrà lọlé fún wa kí a máa lọlé. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di àsìkò sàárì ń bì, a tún mú fídíò wá. So kọ́lọ́run kó jẹ́ kí ara àǹfààní ṣe ń bẹ̀. Bismillah, sheik, ẹ ṣàdúrà fún wa ká máa lọ.
Ọlọ́run á gbà lẹ́sìn fẹ́yìn náà, gbogbo ìtẹ́ ṣe pátápátá àti gbogbo yẹn àtẹ̀yìn àti gbogbo àwọn tí mi lára pọ̀ àti gbogbo àwọn viewers tá máa ń wò wá, àwọn followers tí wọ́n dúró ti Guide Your Way TV. Ọlọ́run bó gbà lẹ́sìn fún yín. Àwa jẹ́ kí ó jù báyìí lọ. Ẹ ṣe nǹkan kan méjì lórí ẹ̀ pé ẹ fi propagate Islam lọ. Ọlọ́run ọba ó gbà lẹ́sìn fún yín. Àwa jẹ́ kó gbòòrò jù báyìí lọ. Á jẹ́ kó jẹ́ pé yóò di TV ńláńlá tó jẹ́ pé tẹ́ bá wà láyé àti tẹ́ bá sí mọ́, yóò wà tó máa jẹ́ sadaqatun jariyah fún yín. Ọlọ́run la gbé ẹ̀ business ẹ̀ ní kankan tẹ́ ń gé níbẹ̀ ẹ̀ kàn ṣe fi sabilillah. Ọlọ́run ní dùn yín ládàá rẹ̀. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا ووفقنا إلى الحق وإلى الحكيم. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور أبصارنا وجلاء أحزاننا ذهاب همنا وغمومنا وسائقنا ودليلنا إلى جناتك جنات مع الذين أنعمت عليهم من النبيين الصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وصلى الله تعالى وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام
على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.